They have your environment.
Thank you, sir.
Àṣé lóòótọ́ ni pé pátá pọmọ awo a lè pọmọ ọ̀gbẹ̀rì bẹ́ẹ̀. Gbogbo yín náà lẹ mọ̀ pé níjẹta, eyín lọ́ndì 3 nínú oṣù June tá a wà yìí, ni wọ́n jí àbúrò Adébáyọ̀ Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì gbé. Ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ yìí pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti sọ̀nà bí wọ́n ṣe gbà á lẹ̀? Ṣé wọ́n san ransom ni àbí wọn ò san ransom? Ẹ gbọ́ nù fídíò yìí bó o ní wọ́n ṣe gbà á lẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Oríire Local Government, tá a bá ní kàkà ní ọjọ́ kìíní, ọjọ́ kejì, ó ti ń lọ bí ọ̀sẹ̀ kẹta báyìí tí wọn ò tí ì ráwọn ọmọ. Bákan náà, àwọn tíṣà wọn àti principal tí wọn ò tí ì rí wọn gbà á lẹ̀, ṣùgbọ́n láàrin ọjọ́ 3 wọ́n gbọ́mọ olówó lẹ̀. Ẹ ṣá farabalẹ̀, ẹ má ì lọ ibì kankan. Kí ló wáá ṣẹlẹ̀? Bó ni wọ́n ṣe gba eyín Bùsáyọ̀ Adégòkè tó jẹ́ àbíkẹ́yìn ìyá Pẹ̀ǹkẹ̀lẹ̀, bó ni wọ́n ṣe gbà á lẹ̀ láàrin ọjọ́ 3 síra wọn? Ẹ̀yin náà mọ̀ pé gómìnà Ṣèyí Mákindé ó lọ rí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, ìyún Adébáyọ̀, nílé. Mò ń bọ̀ náà, ẹ má ì lọ ibì kankan. Ẹ wo ohun tí gómìnà Ṣèyí Mákindé tó sọ nígbà tó lọ rí nílé.
What happened to my brother, their last born? I actually came to brief him on what the government.
Ìgbà tí gómìnà Ṣèyí Mákindé tó lọ rí Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ńlé, ó ní kó fọkàn balẹ̀, wáwọn ò ṣiṣẹ́ lórí bí wọ́n ṣe gbà á lẹ̀. Bó o ní wàá ṣe gba Bùsáyọ̀ Adégòkè eléyìí tí wọ́n jí òun gbé àtàwọn ọmọ rẹ̀ ìbejì tí wọ́n jí wọn gbé níjẹta, bó o ló ṣe jẹ́ pé láàrin ọjọ́ 3 síra wọn ni wọ́n ti sáré gbà á lẹ̀? Ṣé wọ́n san ransom àbí wọn ò san ransom? Mò ń bọ̀ ní, ẹ jẹ́ n kọ́kọ́ ka n tí ìwé ìròyìn tó gbé wá kí n tó wá sọ àṣírí ibẹ̀ gangan fún yín. Ẹ gbọ́ tí iléeṣẹ́ ìwé ìròyìn tí wọ́n sọ lórí ọ̀nà tí wọ́n ti gbà á lẹ̀. Ẹ má lọ bí gangan, ẹ subscribe. Ah! Tó bá sọmọ olówó ni, àṣé lóòótọ́ n tí ó sọmọ tálíkà tí wọn ò rí ìwòsàn, tó bá ti ọmọ olówó ní ọ̀fà sẹ́nu ni. Ìkan lára àwọn iléeṣẹ́ ìwé ìròyìn wa ó sọ pé Miss Busayo Adegoke John Paul, sister of a former minister of power Adebayo Adelabu, and her twins children who were during the week have regained freedom. Tí í ṣe pé wọ́n ní ẹni tó jẹ́ Bùsáyọ̀ Adégòkè, èèyàn tó jẹ́ last born ìyá Adébáyọ̀ Adélábù eléyìí tó jẹ́ minister power nígbà kan àná, àtàwọn ọmọ rẹ̀ eléyìí táwọn ajínigbé tí wọ́n jí gbé, èèyàn tí orúkọ wọn jẹ́ John àti Paul, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti fi wọ́n lẹ̀. Kì í ṣe pé wọ́n fi wọ́n lẹ̀ lásán, àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti gbà wọ́n lẹ̀, torí pé kì í ṣojú lásán ni wọ́n fi gbà wọ́n lẹ̀. Bó ni wọ́n ṣe gbà wọ́n lẹ̀? A senior police source told Punch Online in Ibadan. Ìkan lára àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ọ̀gá àwọn ọlọ́pàá ó wáá bá ìwé iléeṣẹ́ ìròyìn sọ̀rọ̀, èèyàn lọ́yọ̀ọ́. Ó ní they were being rescued this night. Alẹ́ yìí ni wọ́n tó rí wọn gbà á lẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jí wọn gbé. Èló wọn san? Ẹ má lọ ibì kankan, mò ń bọ̀ ná. Ẹ jẹ́ àkáǹtì iléeṣẹ́ ìwé ìròyìn sọ̀tàn ká tó wá yànnàná ọ̀rọ̀. Punch report that John and Paul, àwọn méjèèjì, who is a biological sister to the former minister Adelabu, wọ́n ní ẹni tó jẹ́ biological sister Adelabu, ìyẹn tá à ń sọ, was along her 12 years old twins. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jí gbé níjẹta ni o, níjẹta ni o. Ẹ máa bá mi ká lọ Eléwúrẹ́ Challenge tó jẹ́ pé ìgboro Ìbàdàn ni wọ́n ti jí wọn gbé níjẹta, níjẹta ni o. Láàrin ìjẹta wọ́n ti sáré gbà wọ́n lẹ̀. Bó ni wọ́n ṣe gbà wọ́n lẹ̀? Ṣé ẹ mọ̀ yìí pé mo sọ nínú fídíò mi ìgbà tí mo sọ fún yín bí wọ́n ṣe jí wọn gbé tán, mo ní pé ẹ rí wípé kò ní tó ọ̀sẹ̀ kan tí wọ́n fi gbà wọ́n èèyàn yìí lẹ̀.
Látàrí pé èèyàn ńlá ni wọ́n jẹ́ nínú ìlú. Sórí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n ẹ wàá mọ ohun tó wá ṣẹlẹ̀ ni pé ẹ̀yin náà mọ̀ pé àwọn ọmọ tí wọ́n jí gbé lÓgbómọ̀ṣọ́, ẹ mọ̀ pé owó tabua, owó iyebíye ni wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba Ọ̀yọ́ State pé kí wọ́n gbé wá. Wọ́n ní wọ́n lọ wá 1 billion wá, kí wọ́n sì gbé mọ́tò Hilux bíi méjì àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n èló ni wọ́n wá gbà láti tú àbúrò Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì sílẹ̀? Tí n bá sọ fún yín pé iléeṣẹ́ ìwé ìròyìn kankan kò tí ì sọ pàtó iye táwọn ajínigbé gbà, ṣùgbọ́n tó ṣeé ṣe ni pé kì í ṣe pé wọ́n ṣe ní fire for fire, torí pé tó bá lọ jẹ́ fire for fire, ẹ̀yin náà ti mọ ohun tí ó ṣẹlẹ̀. Ó ṣeé ṣe kí wọ́n mú ẹ̀mí ìkan lára àwọn ìbejì náà lọ, tàbí kí wọ́n mẹ̀mí ìyá wọn gan náà lọ, tí túmọ̀ sí pé n tí fẹ́ẹ̀ dájú díẹ̀, ká sọ pé 70%, ni pé owó ni wọ́n gbé fáwọn aráabí tí wọ́n fi tú wọn lẹ̀. Ẹ rí i pé olówó, ẹ ti rí i pé tálíkà, ìyà máa ń jẹ tálíkà o. Ẹ jẹ́ á máa wo ohun tí ó ṣẹlẹ̀, torí àwọn ènìyàn tí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ìkànnì ayélujára pé àá láàrin ijọ́ 3 síra wọn lẹ́mọ̀ fi gba ọmọ olówó lẹ̀, ọmọ tálíkà ó sì wà nù àhámọ́ láàrin bí ọ̀sẹ̀ 3. Bó o ló ṣe jẹ́, bó o lọ́bọ̀ ṣe ṣe nàkí, bó o lọ́bọ̀ ṣe sórí tí nàkí ò ṣe. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share fídíò yìí kó kára ilé, kó kára oko, kí wọ́n mọ̀ àwọn ìjọba wa ní láti ṣe nǹkan sáwọn ọmọ tí ń bẹ nínú igbó lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, torí pé orí tọmọ tálíkà mú wáyé, òun náà ni orí tọmọ olówó mú wáyé o. N tí wọ́n ṣe tí wọ́n fi gba àbúrò Adélábù àtọmọ rẹ̀ lẹ̀, kí wọ́n tètè lọ ṣe, kí wọ́n fi gba àwọn ọmọ tí wọ́n jí kó, èèyàn ò ní ẹ̀sìn ẹ̀lẹ̀ àti Yàwọ́ta, kí wọ́n fi gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn aráabí. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn ènìyàn ti ń sọ pé àwọn fẹ́ mọ̀dí tí tìlẹ̀ ń fi yá láàrin ọjọ́ 3, tó fi wá jẹ́ wípé àwọn eléyìí sì wà ń bẹ̀ láàrin ọ̀sẹ̀ 3. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ drop comment, ẹ share fídíò káàkiri káwọn ènìyàn gbọ́, kó kanra lé, kó kanra oko. A fẹ́ mọ̀dí, kí wọ́n tètè ṣe kíákíá káwọn eléyìí náà, káwọn náà gbòmìnira, kí wọ́n padà sọ́dọ̀ àwọn family wọn.